Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí ogun ìlú ìfẹ̀tà Ọlọ́run káàkiri àgbáláyé ipe ojú tẹ fi ń wò ní fọ́, ojú tẹ fi ń gbọ́ wò ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nà bàbá kan mọ́ wa ìmọ̀ràn ẹlẹ́yà àbí kí ló kọ ẹ̀ ìmọ̀ pọ̀pọ̀ àtúmọ̀ jẹ́lẹ́yà. Ní tá a ti ń sọ tipẹ́ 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 tẹ́ pé tá a bá ń sọ Ọlọ́run láì, àwọn yóò mọ̀ sọ pé irọ́ ni, wọn ò sponsor àwọn. Ó ní bàbá ìjẹ́ kẹ́ gbogbo ayé wa mọ̀ ní ìsìn pé àwọn Lárúbáwá ló ń sponsor àwọn láti wá da ilẹ̀ irú. Ẹ já gbọ́ fọ́nrán náà kí n tó fèsì sí.
Gbogbo ẹnu mọ́lẹ́bí sọ, èmi àti Lárúbáwọ̀ ládàá papọ̀, mi ò sínú àwọn àfa, mi ò lòdì sí obi ọ̀dà o, mo wá àwọn òrí o, àsọlọ́wọ́ òjé rí nítorí ọ̀rọ̀ ojú òde ní ìfìrísẹ́. Mo kú láàfà tí wọ́n ń fún lówó sùn Saudi Arabia.
Ṣé ẹ gbọ́? Ó sọ wípé òun àtàwọn Lárúbáwá àwọn ò dáa papọ̀. Ó láwọn tí Lárúbáwá ń fún lówó, ó lóun ò ní ọ̀dà o, ó lóun ò tako kí wàá là tẹ wú, kí wàá lòun sọ. Ó wá sọ pé ẹ ṣùgbọ́n wọ ìwọ kúrò láàfà táwọn Lárúbáwá ń fún lówó láti Saudi. Dájúdájú ìwọ náà mọ̀ pé àwọn Lárúbáwá ló ń fún yín, ló sponsor yín náà fún yín lówó láti Saudi, níbi kẹ́yìn ó ba iṣẹ́ àtàṣà alẹ́ bàbá tí yín jẹ́, kẹ́lẹ́ bá gbèsùn náà nàbí ga. Ó ti yẹ yín báyẹn. Òun náà ti kọ́ fáwọn ẹ̀fọn báyìí pé tòótọ́ àwọn ń gbowó. Ó lóun ò sì lòdì sí pé wọ́n ṣe ń fún wọn lówó, ṣùgbọ́n òun ò gbowó tóun. Dájúdájú mo ò tí ì polongo owó dọ̀dọ̀ tiẹ̀ náà ni. Èyí tó fi sọ fún ẹlẹ́nu ara ẹ pé ò lòdì sí, dájúdájú fún ọ ní lówó, ìwọ náà gbà ń pé gbogbo ilẹ̀ Yorùbá afẹ́ kó jẹ́ afẹ́ kẹ́ pa gbogbo àwọn ẹlẹ́bọ dànù, gbogbo àwọn Kírísítẹ̀nì àfẹ́ rí wọn, bó lẹ́ ṣe ṣe àbí kí tí mo owó tẹ̀ ń gbà wọ́n á fún sẹ́gbọ́n ní wọ́n fún wọn ní sálárì láti ilẹ̀ Lárúbáwá. Tó wá jẹ́ wípé nǹkan tí wọ́n fẹ́ ká, nǹkan tí wọ́n tí àníyàn tí Lárúbáwá gbé dání ni pé kinní yóò sì wá láǹfààní wáyé tí wọ́n ti mọ̀ fún yín ní sálárì lórí lórí. Ṣùgbọ́n ọ̀rọ̀ Lárúbáwá ti di give and take. Ok, ta pé táwọn bá ti ọ̀bì tí bàbá business ńlá ni, tá a bá sọ fún yín pé àwọn ọmọ ìyá yín, ẹ sọ wọ́n di mùsùlùmí. Tẹ́ ẹ bá sọ wọ́n di mùsùlùmí, nígbà tí tẹ́ ẹ bá ti ń jèrè ọkàn wọn, tẹ́ ń jèrè ọkàn wọn, bẹ́ẹ̀ bá ṣe ń pọ̀ sí ní Islam, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ kó owó wá sí Saudi lọ́dọọdún, bẹ́ẹ̀ làwọn mọ̀ gba owó àwọn padà. Ẹ̀yin ṣùgbọ́n iṣẹ́ tẹ̀yìn àfọwọ́sẹ fún wa ni pé gbogbo èèyàn ẹ sọ di mùsùlùmí, ẹ balẹ̀ ẹ bá yín jẹ́, ẹ dàrú. Ṣùgbọ́n àwọn amẹ́wọ̀rí a ti mọ̀ pọ́ máa lè lẹ́yìn, àwọn ò mọ̀ fún yín lówó. But ibi tó ayẹkẹ́ yìí fúnra yín ó ti ronú ni pẹ̀lú gbogbo tó máa ń fún yín, kẹ́ ẹ mọ balẹ̀ àbá yín jẹ́, owó tán fún yín, ẹ kẹ́ ẹ sọ pé Jésù jágbàdo, kẹ́ ẹ bàjẹ́, owó tán fún yín pé à ẹni kó lọ sọ̀kó eégún gẹ́gẹ́ bí tó mọ̀ lù tó lọ sọ̀kó eégún, owó tán fún yín pé kẹ́ ẹ mọ bẹ̀sù jẹ́, kẹ́ ẹ mọ bàfá jẹ́, owó tán fún yín, owó tí wọ́n fún yín yẹn, ṣe wá mọ̀ pé ibi tó yẹ kẹ́ ti gbọ́n ni o. Nígbà tẹ́ wá délùú wọn tẹ́lẹ̀ fẹ́ gbé bẹ̀, kí ló tí wọn ò fún yín ní físà lù wọn lọ́fẹ̀ẹ́? Torí ẹ̀yin náà rí pé ibi ẹ̀yin náà rí pé ẹ ti ń ba bí jẹ́, ẹ wá wò pé ok, ẹ jẹ́ ká lọ gbé Saudi. Saudi tá lẹ fẹ́ lọ gbé sìn, Saudi ò lè fún yín ní físà ọdún 2. Tí wọ́n fún yín lọ́wọ́ físà ọdún 2, yóò fún yín condition sí lẹ́yìn kó mọ fún yẹn lóṣù 6, ọdún kan, ó wà lọ́mọdé inú ẹ lẹ́yìn oṣù 6 àbẹ̀yìn ọdún kọ̀ọ̀kan, ó wá pọ̀ jù condition ọlọ́dún 2, ó lọ́mọdé inú ẹ ọdún 2 yìí lè parí. Tí Saudi bá fún ẹ ní físà ọdún 2 báyìí, working permit ọdún 2, tí wọ́n fẹ́ working permit ọdún 2, tọdún 2 bá parí, Saudi lè lé ẹ̀dànù padà. Àwọn tán lè dànù padà ló pọ̀ jù. The same thing gbogbo Arábù ni o, tó fi mọ́ Saudi, tó fi mọ́ Kuwait, tó fi mọ́ Dubai, United Emirates. Ṣerú àwọn yẹn ló yẹ kẹ́yìn ò sì mọ̀ ṣiṣẹ́ fún wọn ní kẹsùn wọ́n wá fún yín lówó change change, ó yá ẹtúgbélé ẹ lọ kọ́ mọ́ṣáláṣí, ó yá ẹgbẹ́lé ẹ mọ̀ gba salary. Bọ̀ ṣerú àwọn yẹn, ṣerú wọn ló yẹ kó wọ́n lè fún yín níwèé gbèlú wọn nílùú wọn? Nígbà tí wọ́n bá lu tiyín jẹ́ tán, nígbà tí wọ́n bá lu tiyín jẹ́ tán, wọ́n wá fi mark, wọ́n wá demarcate ẹ̀yìn àárín ẹ̀yìn àti wọn, torí ẹ̀jọ́ wọn àwọn èdúdú ẹ̀jọ́ wọn, wọ́n dá àwọn ara wọn mọ̀. Bọ̀ síkò gbogbo tó yẹ kó jẹ́ ìpìlẹ̀ ẹjọ́ fẹ̀yìn náà ni pé why tó jẹ́ pé àwọn kìíní wọ́n sọ wípé àwọn Lárúbá sọ pé tó ayé di àlùjánnà, aláwùjọ káwọn sínú àlùjánnà, àwọn òjò wà papọ̀. Bọ̀ tí ilé ayé wọn ò fẹ́ kẹ́jọ wà papọ̀, wọ́n fún yín ní limit. Ẹni tó ròyìn àlùjánnà fún yín pé ibẹ̀ yẹn mọ̀wọ̀ rí o, àti dúdú àti funfun, àjọ kó wa sí àjọ máa gbádùn ni.
But nílé ayé táìpá wọn ni wọ́n ti lágbára, wọ́n wá wò pé ya ẹ wá sọ́dọ̀ wa, táyì bá sọ́dọ̀ wa táyì lọ́dún 2 padà lù ẹ̀. So sẹ́yìn ò mọ̀ pé táìpé tòótọ́ àlùjánnà ẹ̀ wá rí ṣé ẹ bí pé àwọn sẹ́yìn pé àwọn lárúbá ló mẹ́sìn wà fún yín, sẹ́yìn pé àwọn náà wọ́n jọ gàmbẹ́ ni níbẹ̀ yẹn náà wọ́n mọ̀ decide fún yín náà nínú àwọn náà wá láyé, àwọn náà wọ́n gbà tó wà láyé ń sìn, àwọn náà jẹ́ ká mọ̀ pé àwọn làwọn ni holy prophet. Wọ́n jẹ́ ká mọ̀ pé tẹ́lá ti dé ọ̀run, èdè àwọn lẹ́sọ. Wọ́n ti ká mọ̀ pé ìlú àwọn ló mọ́jù, ìlú tiwa ò mọ́. Sẹ́yìn pé tó wá tẹ́ pé òótọ́ àlùjọ náà wọ́n rí, ọ̀dọ̀ àlùjọ náà ọ̀dọ̀ wọn ni ó wà tẹ́ bá dọ̀run. Bóyá ṣe limit yín access yín sí ní ayé yìí náà, ó sì limit access yín sí. So ẹ̀yin wà á rí nǹkan rere kankan táwọn àbá ti yín tó bí ẹ̀yin lẹ̀ táwọn náà sọ nípa ọ̀run. Kẹ́ lọ sọ́dọ̀ tó ọ̀run ti ọ̀run Nàìjíríà tí ẹnìyẹn kò tí mọ̀ fún yín físà, kẹ́ lọ tó sọ́run Nàìjíríà, àfọ̀run ọ̀dọ̀ tiwọn náà. Wọ́n mú yín lẹ́rú láyé, wọ́n tún fẹ́ lọ mú yín lẹ́rú nígboro ọ̀run. Ẹ̀ sì ronú, ọpọlọ yín ti jàn. Ajé ń gbọ́ àbá yìí tán.
Mi ò sì gba project Saudi, mi ò gba ti Kuwait, mi ò gba ti Emirate, mi ò gba ti Egypt. Mo fi èmi ò sínú àbá tí ń bá Saudi ṣiṣẹ́, èmi ò sínú ẹni tí ń bá Kuwait ṣiṣẹ́.
Ṣé gbọ́? Ó ní òun ò gba ti Saudi, òun ò gba ti Saudi, òun ò gba ti Kuwait, òun ò gba ti Iran, òun ò gba ti wọn, òun ò gbó lọ́wọ́ wọn. Kò sí ibi tá a ti kẹ́ ẹ lóko tẹ́ ẹ kórókò àwọn tó ń gbowó ń bẹ̀, ẹ lè rókò òun lára wọn. Kẹ̀sí wọn ló sọ fún wa pé ò gba tiwọn, ò gba ti Saudi, ò gba ti Iran, ò gba ti Kuwait, ò gba ti Arab country yẹn. Ó dẹ̀ ń bá wọn ṣẹ̀sìn wọn. Àwọn tó lò gba tiwọn, wọ́n dẹ̀ gbẹ̀sìn fún ẹ. Wọ́n sọ fún ẹ pé ọ̀dọ̀ àwọn làlùjọ náà wà. Ó yá, kó mọ kírun, ó sì bá wọn kírun, ó sì ló gba tiwọn. Tí wọ́n fẹ́ gba tiwọn ńkọ́? Tí gbogbo yín tá tó bó ṣe gbé máìkì yẹn nísìn, ọ̀rọ̀ dáadáa tànàbí ṣe ló mọ̀ sọ. Ànàbí tí ò wá tí ò ṣe dáadáa nǹkan láyé rí. Ẹ ànàbí èèyàn gidi ni, is the best man of all kind. Ànàbí kọ́ wa ní kinní kan, ó kọ́ wa nígbà kan, ó kọ́ wa láwo kan, ó sì ló gba tiwọn. Àwọn tó ló gba tiwọn, wọn wá láwọn lójíṣẹ́ kan tó ti wá 4,000 years ago. Òṣìṣẹ́ yẹn dẹ̀ ní ó dẹ̀ ń tẹ̀lé. Òṣìṣẹ́ tí ń bọ́ ọmọ ọdún 6 sùn, tí ń tó kó bọ̀ lọ́mọ ọdún 9. Òṣìṣẹ́ Sunday Igboho tí ń bẹ̀yẹ̀ lórí kí ẹlẹ́ẹ̀gbá tiwọn, ẹ̀dẹ̀ ń tẹ̀lé prophet wọn. Ẹlẹ́ẹ̀gbá tiwọn, ìmúra wọn lẹ̀ mú. Ẹlẹ́ẹ̀gbá tiwọn, àṣà wọn lẹ̀ ń ṣe. Ẹlẹ́ẹ̀ní ya fọ́tò, ẹ̀ẹ́ní kúnlẹ̀, ẹ̀ẹ́ní ṣe gbá kan, ẹ̀ẹ́ní sáwo kan, ọmọ yín ò gbúdọ̀ kúnlẹ̀ mọ́. Àlàbí tí ó rí fọ́tò rí, kò bá fọ́tò láyé, kò gbọ́ pé ẹ̀kan jẹ́ fọ́tò. Ṣùgbọ́n tó gbé fọ́tò tí sí láyé àlàbí ní ìsìn báyìí, ẹ̀yin náà dẹ́ wà láyé ẹ ayé tí fọ́tò wà, ẹ̀yin dẹ́ lẹ̀ ya fọ́tò mọ́. Tánàbí wà láyé sìn, ẹ rò pé ànàbí ò ní gun mọ́tò? Ànàbí ò mọ́ wọgbó kí bí ejò ní àbí? Ẹ lọ ronú pìwàdà kẹ́ ẹ kú òní di dáadáa tẹ́ ń bá kì í. Ikú ògbúdọ̀ gba ká gborí búkú tẹ̀ ń ṣe mọ́ yín lọ́wọ́. Ikú ògbúdọ̀ ká mọ́ yín lọ́wọ́. So ara tó ń ta ọkùnrin yìí tó fi wá sọ̀rọ̀ yìí ni pé wọn ò tí ì bò negotiate. Ó ti ráwọn àfẹ́ ẹgbẹ́ wọn tí wọ́n ti negotiate, èyí tó wà lórí $1,000 every month, èyí tó wà lórí $500 every month, dọ́là àwọn fi sanwó wọn. Àwọn àfáà kan wà lórí $200 every month, àwọn kan wà lórí $100, àwọn tó wà lórí $2,000 wà tẹ́pẹ́ tó ti sáré sanwó every month nìyẹn. Òṣèlú ni. Wọ́n dájú pé àtẹ̀yìn bá jẹ́ rep l'Àbújá ni, tó jẹ́ rep àkọ́kọ́ mọ̀ gba salary, ẹlẹ́ẹ̀kejì ó tún gba contract. Báwa bá ń wọ́n gba salary, wọ́n tún gba contract. Contract wọn náà ń gbà? Wọn ò ní ó yá, ẹ lọ sí àdúgbò báyìí, ẹ lọ kọ́ mọ́ṣáláṣí bẹ̀, ẹ lọ ní ọ̀nà yín, ó yá, wọ́n fún wọn bill, ó yá, ẹ lọ dàlú tí ń rú pẹ̀lú mọ́ṣáláṣí. Àwọn tó ní ká kọ́ mọ́ṣáláṣí àdúgbò yín, àwọn ò lè gbà kún ó kọ́ ilé ìṣẹ̀ṣe àbí ṣọ́ọ̀ṣì sílùú tiwọn o.
Wọ́n gba contract bọ́ o.
Ẹ wọ́n ní ó yá, ìmọ̀ràn ẹlẹ́yà, kí ló kọ́ tiẹ̀? Ìmọ̀ràn ẹlẹ́yà, ìlú ló ń gbà lóṣù? $500. Ok, contract ti wà lẹ́ o, contract bọ́ o, lọ gbẹ́ bọ́ o sí àdúgbò yín, kó wá kọ orúkọ àwọn síbẹ̀. Ẹ lọ gbọ́ bọ́ tán bá kọ́ gbẹ́, wọn kọ kíni ládùúgbò àwọn yẹn síbẹ̀ wípé ilẹ̀ yìí àwọn làwọn ní o, omi yìí àwọn làwọn ní o. Tẹ́ bá ti ń mu omi, omi aláwùlẹ̀ ń mu o, omi bọ̀sùn láìlẹ̀ ń mu o. Gbogbo kíní yẹn wọ́n ti òṣèlú ni. Àwọn ẹ̀mẹ́sì bàbá gbogbo ìdílé wà lọ́sọ̀nà àdé ń pariwo pé òṣèlú náà fi kíní yìí ṣe, wọ́n ti balẹ̀ Haúsá jẹ́.
Wọ́n ti sọ North di no go area. Wọ́n ti sọ di Haúsá dẹ̀rù jẹ̀jẹ̀ fáwọn èèyàn. Ẹ̀sẹ̀ kún tó balẹ̀ bí náà jẹ́. Táyẹ̀ pé àwọn Lárúbáwá yìí bá tiẹ̀ wà á dáa ni, bóun ni òyìnbá ti dùn tó wá pé àwọn Lárúbáwá yìí dáa. Táyẹ̀ pé wọ́n gbà lálejò. Táyẹ̀ pé tẹ́ bá wọ Saudi Arabia, kò sí pé wọ black, kò sí pé wọ Nàìjíríà. Táyẹ̀ pé bí Nàìjíríà ṣe dùn gbé yìí, táyẹ̀ bọ̀dì ń gbé Nàìjíríà lọ́fẹ̀ẹ́ yìí, làwọn náà fi lu wọn lẹ̀. Ṣé wàá bá dúpẹ́ pé àwọn tó ti ẹ̀rọ ìyàlùjẹ́ náà fún wa? Bẹ́ẹ̀ ni ẹ sáré bá ṣe wà lórí ayé, bẹ́ẹ̀ ni wọ́n ṣe fún wa lálùjọ náà. Àjọ jókòó lé ayé, àjàfàní yẹn kan lọ́wọ́ yín lára yín. Àfi kẹ́ ẹ sọ pé tọ́dún bá ti parí, kẹ́ ẹ ní káwọn ìyá àwọn bàbá wa kún mọ́ kó bọ̀, kó a mọ̀ tẹnu bòkúta òkúta yangi Yéṣu. Tẹ́ ẹ parọ́, tẹ́ ẹ sọ fún wọn ní Nàìjíríà bí pé nǹkan tí ò dá ní o, kó mọ̀ débẹ̀. Ẹ sì gba 10 million, ẹ sì máa mọ̀ tẹnu bòkúta. Ibi tí wàhálà wa wà ní àti Àdùkẹ́ Special àti Ìmọ̀rẹ́lẹ́yà àtàlàgùsí àti gbogbo wọn, gbogbo ló ní kinní kan travel and tours. Tíṣẹ́ Islam bá fi lè já, tí Islam bá fi lè lọ́nlẹ̀ Yorùbá, kí lẹ fẹ́ kí wọ́n máa jẹ? Tí Muslim bá ti lówó lọ, àtàwọn àáfà àtàwọn tí ò fà, gbogbo ọ̀nà tí wọ́n máa gba, èyí tí ò bá lówó lọ nú wọn yóò àdúgbò yín sáyé àdúgbò yín yóò àlọ́ kan bẹ́ẹ̀ sì jọ. Tó àti kan bẹ́ẹ̀ sì jọ, gbogbo àwọn ọmọ yín yóò àmọ́ mú wọn nulẹ̀. Ẹ mọ̀ kó wọn wá lè kéwú, ẹ mọ̀ kó wọn wá lè kéwú. Bóun ṣe ti dolórí burúkú, yóò ti sá àwọn ọmọ tí yín náà dolórí bú dàbó ti dà, yóò kan bẹ́ẹ̀ sì jọ, ẹ mọ̀ kó wọn wá lè kéwú. Èyí tó bá rí owó rù mọ́ra wọn nígbà ilẹ̀ open kíní kan travel and tours, Ajá Nura Services. Àwọn mọ̀mọ́ wa wọ́n lọ kó fún wọn, wọ́n lọ kó fún wọn. Nígbà tí yóò bá dìgbà wọn bá lọ Mọ́kà, èmi lè ti gbówó ná kó ní ẹ táyì nẹ́sẹ̀ tó fowó kún, ẹ fowó kún, ẹ fowó kún, tẹ́lẹ̀ mi ò fi kú. Ẹ wá dúró owó èèyàn tán ti gbà. Ilẹ̀ tẹ́ ẹ wá sọ pé ó mọ́, tẹ́ ẹ jáwọn èèyàn lè gbé bẹ̀, àfi kẹ́ fún ní ọdún kan permission, oṣù 2, oṣù kan tí wọ́n fi ṣe àjì, ẹ tún lé wọn lé padà. Ẹ bá fẹ́ gbé bẹ̀, tẹ́ ẹ gbé bẹ̀ lóṣù 6, permission oṣù 6, ẹ tún lé lé padà. Àti ilẹ̀ tiwa tẹ́ ẹ ní ó mọ̀ táwò mọ́ wọn lẹ̀ fáwọn èèyàn ni. Tẹ́ ẹ kí tí lágbá bá bí àgbàlálejò yóò ṣe bó ṣe wù ú. Àlè lọ́mọ bò wí ọwọ́ rẹ̀ pé ṣé ò tí ò tí tó padà lu yín ni. Ẹ wá wò ilẹ̀ tí wọ́n wọ̀n fún yàn àti ilẹ̀ tí wọ́n wọ̀n fún yàn pé o gbúdọ̀ ní báyìí, o gbúdọ̀ ní báyìí, àti ilẹ̀ tí tá a kàn filẹ̀ tá a mọ léèyàn kí lórí ẹ̀, èwo ni ilẹ̀ mímọ́? Ilẹ̀ táyé pé kẹ ká tó lè lásẹ̀sì sí láti tẹ̀ hand over 10 million. Ṣé nǹkan Ọlọ́run tí nǹkan tó bá jẹ́ nǹkan tọ́lọ́run ṣóun ni ó yẹ kó wá expensive ni, àbí nígbà tó lọ, àbí nǹkan tí ètò Ọlọ́run nígbà tó lọ́run dálẹ̀ tó dá lọ fẹ́rẹ́fẹ́ adébẹ̀ náà là múlẹ̀ ayé la ti ń dé la ti ń pé ọmọ kan jọmọ ńlẹ̀. Ọlọ́run dálẹ̀ fún everybody ni. So bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dálẹ̀ ayé. Ẹ̀yin kan wá pákéjì rọ́ pẹ̀lú lẹ̀ tí yín pò ń mọ́, ẹ wá fi ń lọ́wọ́ ìran yòókù lọ́wọ́ gbà. Ṣùgbọ́n tó ipá àlejò yòókù náà, ọ̀pọ̀lọpọ̀ tiwa náà ti dí àárẹ̀ akàngbójúlẹ̀ bí florissant tí ọ̀dà ni àfírí nǹkan kan. Àwa kan tún ti wá jí, àwa ń sí ẹ̀yìn yòókù lọ́pọlọ. Ọmọ Yorùbá mi sọ̀rọ̀, yóò sọ̀rọ̀ bí bèrè tí ò lọ́pọlọ wọn kan ó bó kí lè sọ yìí. Àwọn tó tún ti wá ń jínú wá sí báyìí, àwọn mùsùlùmí tún wọ́n tún dúnkòkò mọ́ wọn, wọ́n dúnkòkò mọ́ wàá Sokoti, wọ́n dúnkòkò mọ́ Saheed Òṣùpá, àyè bẹ́ẹ̀ kọ́ ni wọ́n dúnkòkò mọ́ Náìsì gbogbo àwọn, wọ́n dúnkòkò mọ́ Ọláyà Igwe, wọ́n dúnkòkò mọ́ Yẹmi Fasilanso. Tó bá ti wá lẹ́nìkan tó ti jí tó ti ń sọ̀rọ̀ báyìí, mùsùlùmí wọ́n ti mọ́ dúnkòkò mọ́. Àní wọ́n ṣe débi pé wọ́n lé MS Bàbá nílùú òyìnbó tó wà, wọ́n láwọn wọ́n fẹ́ competition pé kí wọ́n lè kó ń bẹ̀. Ṣé Germany ló wà àbí UK? Wọ́n ní wọ́n lè kó ń bẹ̀. MS Bàbá olórí Èkó, wọ́n ní fẹ́ competition, wọ́n rí pé káwọn òyìnbó lé lórí ìkíni. Kí lẹ fẹ́ gbà ní gbogbo kíní ní tí Islam kọ́ wa náà nù? Bẹ́ẹ̀ sì mọ́ bára yín jà, bẹ́ẹ̀ sì kọ̀yìn síra yín. Bàbá tó wá sọ pé ìwọ ògbólọ́wọ́ Saudi sẹ́yìn pé gbogbo tí a ti wá ń sọ látijọ́ yìí náà ní ìmọ̀ràn ẹlẹ́yà, bàbá ìmọ̀ràn ẹlẹ́yà yìí ló sẹ̀rí sí wípé Saudi sponsor àwọn àáfà láti wá balẹ̀ yìí jẹ́ ni, wọ́n sì ń fún wọn lówó. Bọ̀tó pé mo ti nẹ́gọ́sì pẹ̀lú àbẹ́lẹ̀ tó yẹ pé olùsọ fún ògbó wọn kan ó sì ṣùgbọ́n wọn ò takò ó dájúdájú. Òun náà pa àwọn Lárúbáwá pé ẹ wá mọ fẹ́mi náà lọ́wọ́ tèmi o, ẹnu ti gbẹ o. Ìbéèrè kan tó máa ń bí gbogbo àwọn ọmọ ọba aládé ni, àwọn ọmọ káàró òjíire, ǹjọ́ ẹ Lárúbáwá lè rí nǹkan tó dáa tí ó pè wá tá a jèrè ń bẹ̀?
Kó wọn máa fagídí wà bó wà lọ́rùn. Nǹkan tá a ti fagídí wà bòyàn lọ́rùn, ṣé nǹkan téèyàn ó jèrè ń bẹ̀ ni àbí nǹkan téèyàn ó pàdánù ń bẹ̀? Àbí tó bá fi lè mú Lárúbáwá máa sponsor àwọn àáfàá, máa fún wọn lówó láti jẹ́ pé kí wọ́n lè bá máa polówó ẹ̀sìn yẹn, ǹjẹ́ yìí ń rò pé á jèrè ń bẹ̀ ni àbí yóò padà pa wá lára? Torí tán pè lórí irú òfèrò, tán pè lórí ire kò fèrò. Mo yẹ sí ìta fún yàn, èèyàn máa ń béèrè fún ni. Ó sọ pé ilẹ̀ ń wa ẹ̀sìn bọ̀ wá lọ́rùn. Nǹkan tó bá jórí tí téèyàn bá jàǹfààní bẹ́ẹ̀, ìmú kò ní mo ní ìdájí ta fún ẹ, ẹ̀sìn mo ní ìdájí ta fún ẹ. Ìwọ ló yẹ kó lọ bẹ̀ pé à ẹ̀sìn yìí à bẹ́ẹ̀ ṣe ń ṣe ìwú mi kò sí ẹ̀sìn tí yín báyìí sówù ẹni sówù ara alẹ́ kejì yìí ṣe pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ẹ̀yin lẹ́mọ̀ káyà pé wọ́n ní lágbájá ni wọ́n pa aláwọ̀ ní kún kálẹ̀ bí wọ́n pa yàn. Ẹ̀yin náà lẹ láyà ẹ bí ẹlẹ́bọ Christian tó bá ń sọdún, ẹ gbọ́dọ̀ bá wọn jẹun. Àyà yín náà ni ara wa yín ni. Tí wọ́n bá ti ń sọdún táyé pápí new year, sọ pé bò sọdún tiẹ̀ o, ibi aláyọ̀ bá ti ń yọ̀ kí ló ti yọ mọ́ bàjẹ́, ẹ̀yin náà lẹ́ni. Ṣé pẹ̀lú gbogbo wà yìí, ṣé a lè sọ wípé ẹ̀sìn yìí ẹ̀sìn ire ni? Ṣá a lè sọ nǹkan ìta wa sọ láti jọ ni pé ẹ sọ fún wa ní nǹkan márùn tó jẹ́ nǹkan gidi tánà bí Muhammed mú wa. Tẹ́ ẹ bá ti fún wa, ẹ ti bọ́. Tẹ́ ẹ bá ti wá rí sọ, ẹ kéku ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbowó, ìmọ̀ràn ẹlẹ́yà, ìwọ náà lọ gbowó tiẹ̀. Ẹnìyẹn kò disturb ẹ kó o mọ́ gbowó, ṣùgbọ́n ẹ̀yin ẹ sáà mọ́ gbowó. Ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ̀ ń gbà wọn, ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ̀ ń gbà wọn. Wọn lẹ́yìn wa máa gbowó ká máa balẹ̀ yàbá yín jẹ́, ẹ máa bàjẹ́ lọ. Gbogbo wa ojú òní tiwa, ẹ máa bàjẹ́ lọ, káàánú wa máa túnṣe. Àwa táwa tí wàá ń túnṣe lẹ́tí wàá mú lọ́ta. Gbogbo kíbi táwa ti wà ní ìsìn báyìí, bí kí mùsùlùmí kí wọ́n pé bíríkótó, kí wọ́n wá bí wọ́n ṣe fi nǹkan sí wa ń bẹ̀, bóyá sí wa ń sùtà, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe lọ, ẹ̀yin máa dàdú lọ báwọn. Káwọn máa túnṣe, káwọn ẹni tílẹ̀ yóò gbé kò táyé pé tòótọ́ bí ilẹ̀ yìí ò ṣe ní panu làwa dúró fún ni, ilẹ̀ yìí ò ní panu, ilẹ̀ yóò sì gbé wa ni. Gbogbo ẹ̀yọ́ máa lé náà àwọn tí ó gbẹ̀yìn yín. Ẹ wo kí n tó lọ, iléeṣẹ́ lẹ́nìí wọ́n pògùn tàbí ewé àti bòbí lẹ̀ ṣe tí ó gba mẹ́sìn rà tí wọ́n sì ń jẹ́rìí sí fún wọ tí wọ́n náà bá ní ìjójú kọ̀ọ̀kan nípa àìlera rẹ. Nọ́mbà tó pèlè sẹ́rẹ́ǹsì ló wà lójú fúnra yín láti lọ́wọ́ ọdún mẹ́rin tí wọ́n ní fọ́ ètò ìbọn dúró láti lọ́wọ́ ọdún láti lọ́wọ́ fáwọn kí ẹ̀ làpọ̀rú ẹ̀ làpọ̀ yìí ẹ̀ làpọ̀ yìí bọ́ ṣiṣẹ́.